Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
آمين.
من يهدي الله فهو المهتد.
آمين.
ومن يضلل فلا هادي له.
آمين.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
آمين.
صلى الله على رسول الكريم وعلى أهله وأصحابه وسلم.
آمين.
أما بعد، akí gbogbo àwọn ọmọ ìyá wa nọ́ọ̀sì Islam, akíra wa ní kíkí àlàáfíà pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ètò yín, ètò wa, Ashabul Janna.
هم الفائزون.
Gẹ́gẹ́ bí ìṣe wa níjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ, àwọn bàbá wa ti wà ń kalẹ̀. Gbogbo mùsùlùmí tó ṣe pé ọjọ́ òní a wà tẹ́tí gbọ́ pé wákàtí kan yìí kò sí tí ń fi ṣe, ń fi gbọ́ ètò Ashabul Janna ni. Àtẹ̀ntí tí máa ń gbọ́ tẹ́lẹ̀ tí ọ̀ráyè Ọlọ́run gbogbo bí tó rí ẹnì kọ̀ọ̀kan wá há sí, Ọlọ́run ṣàfilé wa lọ́wọ́.
آمين.
Àkọ́kọ́ àdúrà, bàbá wa Sheikh Alimi.
Sheikh.
Bàbá wa ọba ìlú Ìlọrin nù.
Sheikh. Sheikh.
Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn.
آمين.
Gbogbo àwọn bá ń gbọ́ láwọn, Ọlọ́run bá wa dúró tì wọ́n lápapọ̀.
آمين.
Ọlọ́run má jẹ́ wọn máa burú.
آمين.
Wala la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa darí sọ́dọ̀ àwọn bàbá wa, àwọn àfáà wa, bàbá wa Khalifatul Adabiyya tòní.
رحمه الله، أدام الله حياته.
Ọlọ́run bá wà pẹ̀lú wọn.
آمين.
Ọlọ́run má padà lẹ́yìn wọn.
آمين.
Gbogbo pírẹsidẹ́ǹtì fún gbogbo tí ń já dàbíyà nù, àwọn náà ni bàbá náà ni. Ọlọ́run bá wa kún wọn.
آمين.
Ayé wọn àtàyé wọn má jẹ́ kankan dàrú ń bẹ̀.
آمين.
Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Àṣàdúrà fún bàbá wa lágége tòní, Ọlọ́run bá wa kún wọn.
آمين.
Bàbá wa lágbàjì tòní, àṣàdúrà fún wọn, Ọlọ́run bá wa pẹ̀lú wọn.
آمين.
Ẹ kárí gbogbo àwọn àfáà tá ń jẹ́ àlùbáríkà wọn lónìí, akọ́mọ̀nkéwú ni, òun wà sí ni, Ọlọ́run bá wa dúró ti gbogbo wọn lápapọ̀.
آمين.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Ká tó bọ́ sí ọ̀dọ̀ àwọn tí máa ń fún wa lẹ́bùn lérí ètò yìí, tẹ́ máa ń fún àwọn bàbá wa lẹ́bùn, ká tó bọ́ síbẹ̀, gbogbo àwọn tó ti lọ nínú àwọn ẹni Ọlọ́run, bàbá wa Aláàjì àgbà, ọbẹ̀ látòrí bàbá wa àfá àgbà, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn.
آمين.
Bàbá wa Aláàjì àgbà, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn.
آمين.
Bàbá wọn wọ́n àṣẹ àgbáyé, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn.
آمين.
Àwọn méjèèjì tí wọ́n bí àfá wa, ìyá àti bàbá, àwọn méjèèjì náà ń bẹ lálẹ́ kìámà. Àwọn bàbá tá a dákọ̀ yìí, ìyá àti bàbá tí wọ́n náà ń bẹ lálẹ́ kìámà, Ọlọ́run ṣá bá kẹ́ gbogbo wọn lápapọ̀.
آمين.
Gbogbo mùsùlùmí tó lókun lọ́run, Ọlọ́run ṣá kẹ́ gbogbo àwọn ẹni tá a ní.
اللهم آمين.
Bàbá wa òun àṣẹ àgbáyé, bàbá wa apá aná, ẹnu wọn ló ti yẹ ká gbọ́, àmọ́ ńgbà tá à ń ṣàdúrà fáwọn ẹni Ọlọ́run tó ti lọ. Ó bàbá dọdún 11 tí wọ́n jáde láyé lónìí.
Allah.
Àwí lérí rédíò ni a ti ṣàdúrà fún aláàrẹ.
Allahu Akbar.
Ayé tó wí ní sẹ́mọ́ra.
Akramakallah. Bàbá ní Yorùbá, Allahu Akbar. Tó ọlọ́mọsábà kí bàbá wọn wá sí àgbáyé.
آمين.
Má padà lẹ́yìn wọn.
آمين.
Bá wa kẹ́ wọn.
آمين.
Bá wa ṣàlékún kẹ́ fún wọn. Bá wa ṣàlékún gẹ̀ fún wọn.
Àmín.
Bá wa ṣàlékún àánú rẹ fún wọn.
Àmín.
Bá wa ṣàlékún àforíjìn rẹ fún wọn.
Àmín.
Àtàwọn àfá àwọn tí wọ́n lọ bá lálẹ́ kìyàmà.
Àmín.
Àti gbogbo àwọn tí ń jáde láyé lọ́wọ́ báyìí.
Àmín.
Ọlọ́mọsá kẹ́ gbogbo wọn.
Àgbáyé Aminullahi murshidu qawmina.
Àdúrà lèmi ò ṣe bàbá tí ó sọ̀rọ̀ ní.
Fasihun adibun nala fi asrihi yumna.
Bàbá wo bàbá wa apá àná tó bá ṣe pa àwọn nìkan la rí nínú ọmọ kéwú lásán, A rí i pé tó bá ti pa àwọn nìkan la rí ní bàbá wa apá aná nìkan, ká mọ́ tí rẹ̀ lòmíì, àbí kó ṣe pé bàbá wa Bukhari ibn Musa nìkan la rí nu gbogbo ọmọ kéwú, bí dọ́kítọ́rù ṣe wà nù wọn, bí lọ́ọ̀yà ṣe justice ṣe wà nù wọn, kó wá ṣe pé àwọn méjèèjì yìí nìkan la rí. Bàbá mà ṣe nǹkan sáyé o.
Àgbáyé Aminullahi
Wọ́n ra àwọn yòókù náà.
Allahu Akbar.
Murshidu qawmina.
Allahu Akbar.
Fasihun adibun nala fi asrihi yumna.
Bàbá wọn wà sí àgbáyé tó ṣe pé ẹni tó kéwú bí bá sì ń lọ wá sí wọn yóò sì tún wá múra wípé ìyẹn lọ kọ́ nǹkan kalẹ̀, ìyẹn tí ń gbọ́ rí ìyẹn lọ kọ́ kalẹ̀.
Fasihun adibun nala fi asrihi yumna.
Bàbá wa tí wọ́n ṣàdúrà fún wa ni.
Fasihun adibun nala fi asrihi yumna.
Ọlọ́mọ sábà kẹ́ gbogbo wọn lápapọ̀.
Àmín.
Wallahu ká fún wa.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Gbogbo àwọn tí máa ń fún àwọn bàbá wa lẹ́bùn lórí ètò yìí, ọbẹ̀ látòrí bàbá wa San Dádìnà Adélọ́dún, ọlọ́mọ sábà wà pẹ̀lú wọn, ọlọ́mọ padà lẹ́yìn wọn.
Àmín.
Àlékún àgbéga ọlọ́mọ bá wa ṣe fún wọn.
Àmín.
Bàbá wa Mọ́díbò tọba àlú Ìlọrin, ọlọ́mọ bá wa pẹ̀lú wọn.
Àmín.
Ọlọ́run àbíọ́ àbùkù kéré ó tóbi má fi wá wọn rí Ọlọ́run.
Àmín.
Bàbá wa ambassador Tajudeen Ọlẹ́sìn, ọlọ́mọ bá wa kún wọn, ọlọ́mọ bá wa dúró tì wọ́n.
Àmín.
Kárí gbogbo Alhaji wa Abdulrasheed trader dealer, Alhaji wa Hasan Tayejiwa, Alhaji wa Adélọ́dún, Alhaji wa Èrèọlá AYC Glass, gbogbo wọn bẹ́ẹ̀. Easy Bite Bread, àwọn tó ń darapọ̀ mọ́ wa ní ìjẹ́jọ́ pétọ̀ àní mo fẹ́ máa fún àwọn èèyàn lẹ́bùn lérí ètò yìí. Ọlọ́run wá ṣàánú wọn púpọ̀, wọ́n wá wà lókè àdínì ní Sango. Ọlọ́run sábà dúró tì wọ́n.
Àmín.
Olùdarí iléeṣẹ́ wọn náà ni Alhaji Abdulhamid Ọláwùmí Ọláwù gbogbo wa náà, ọlọ́mọṣà sí wa lẹ́ni ọlá.
Àmín.
La hawla wala quwwata illa billah. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe tààtún rántí dákọ̀, Ọlọ́run gbàdúrà yín jù báyìí lọ.
Àmín.
Bisimilayi inna a'tayna. Bisimilahi rahman rahim.
Inna a'tainaka al-kawthar.
Fasalli li rabbika wanhar inna shani'aka Bàbá wa Ibn Musa, Ọlọ́run bá wa pẹ̀lú wọn.
huwa al-abtar. Àmín.
Má padà lẹ́yìn àfa wa.
Àmín.
Má dojú tà àfa wa.
Àmín.
Àlékún oore máa ṣe fà àfa wa.
Àmín.
Má dá àfa wa gúnlẹ̀.
Àmín.
Má jẹ́ wọ́n rá wọn àláfíà ń gbà kankan.
Àmín.
Wọ́n lọ wá sí náà ní báyìí, wọ́n ń bọ̀ wá báyìí, wọ́n ń bọ̀ wá lọ́nà tí wọ́n sì bá wa ń bí. Ọlọ́mọṣà bá wa kún wọn o.
Àmín. Insha
Ẹ ṣeun bàbá, àlọ́ àbọ̀ wọn máa bá wa pẹ̀lú wọn.
Àmín.
Bàbá wa Maulana, bàbá wa, èmi fẹ́ dàkọ wọn, bàbá wa ẹwà Islam.
Àmọ́ ń dákọ̀ àfá Buhari.
Bàbá wa ẹwà Islam, wọ́n ti wà ń kalẹ̀.
Allah.
Ọlọ́run bá wa ṣàlékún oore fún yín.
Àmín.
Ọlọ́run bá wa ṣàlékún oore fún yín.
Àmín.
N tí ń fi tọrọ fún yín lónìí, àtẹ̀yìn àtàfà wa tó ṣe pé ẹ ní tí débi ayé sì ti máa pè kalẹ̀ ọlọ́jẹ́, ṣé wọ́n ń bọ̀ wá lónìí? Ṣé wọ́n ń bọ̀ wá lónìí? Ayé ń gbádùn yín ni. Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ibú.
Àmín ya Allah.
Nǹkan méjì náà ló kó àpadà sí ibú bá Ṣètánì, àbá wa sàkbára.
Wastakbara.
Méjèèjì náà ni gbogbo tí máa ń tẹ̀lá padà sí ibú. Ọlọ́run ò ní jẹ́ kankan bá yín bẹ́ẹ̀ Ọlọ́run.
Àmín.
Wala la hawla wala quwwata Wọ́n là nẹ́bì Musa, kí n tó darí sọ́dọ̀ àfa wa, wọ́n là nẹ́bì Musa ní Olúwa o, uridul majida, ń fi àgbéga.
illa billah.
Faqala Allahu ta'ala ya Musa, Ọlọ́run wá ní wọ Musa, qad a'taytu khalqan min khalqi, mo ti fẹ́ dá mi kan nínú àwọn ẹ̀dá tí mo dá. Ẹ sì kọ́ wa pa nẹ́bì Musa láyà, kò sí tí ò lè béèrè lọ́dọ̀ Ọlọ́run. Faqala Musa ma a'tayta ya Rabbi, ta ló fún ìwọ Ọlọ́run? Ìwọ Ọlọ́run, ta ló fún ní gíga? Faqala Allahu ta'ala qad a'taytu samaa, Ọlọ́run ni mo ti gbé fún sánmà. Ìwọ Musa, sánmà mo fún gbogbo ohun tí ó bá máa ga lẹ́yìn sánmà lókù tí wọ́n máa fi ga. Thumma qala Musa ya Rabbi uridul quwwa. Musa tún ní wọ Ọlọ́run, bí n bá rí májídà yìí tí ń wá yìí, ní tó ń fi agbára.
Faqala Allahu ta'ala ya Musa qad a'taytu khalqan min khalqi. Mo ti fẹ́ dá kan nínú àwọn ẹ̀dá mi tí mo dá. Ànábì Musa ní ta ló fún? Ọlọ́run ní àríhù, afẹ́fẹ́ mo gbágbára fún, gbogbo tó bá kọlù yóò sì máa fàyà.
Allah.
Thumma qala Musa ya Rabbi uridu al-izza. Ànábì Musa tún ní wọ Ọlọ́run, ọ̀dà bí n bá rí méjèèjì àkọ́kọ́ òun, iyì ń fẹ́. Ọlọ́run ní wọ Musa qad a'taytu al-mala, mo ti gbé yìí fowó, ẹni tó wó ń bẹ lọ́dọ̀ rẹ̀ yóò sì máa bù kiri kọ́dà bí èsì ẹni eré. Iyì owó mo fún. Ànábì Musa ò tún dákẹ́, mẹ́rin tó tọrọ náà nù. Ó ní wọ Ọlọ́run qad a'taytu sabra uridu sabra, yìí ń fẹ́ sùúrù, bùnmi ní sùúrù.
Allah.
Ọlọ́run tún ní qad a'taytu khalqan min khalqi, mo ti fẹ́ dà kan nú àwọn ẹ̀dá mi. Anabi Musa wa ní ta ló fún? Ó ní qad a'taytu al-arda, èmi Ọlọ́run ti gbé sùúrù fúnlẹ̀, kò sí ní tẹ́ lè ṣe lórí ẹ̀, ẹ tẹ́ dáadáa ni, ẹ tẹ́ gírígírí ni, ilé ó ṣe sùúrù ni pé ọ̀sà ń bọ̀ wá ń jọ kan. Àwọn bàbá wọn wá sí àgbáyé tá a ṣàdúrà fún gbogbo mẹ́sẹ̀ láyé pẹ̀lú dáadáa tó pẹ̀lú tí wọ́n sì fi ìtàn dáadáa lẹ̀, ibo wọn padà sí ọ̀dọ̀ ilẹ̀ náà ni. Ànábì Musa wa ní bọ́ bá rí bẹ́ẹ̀, mo bá béèrè gbogbo ohun tí o tí ń béèrè tó ní kò sí kankan lẹ̀. Ànábì Musa wa sọ̀rọ̀, ọ̀ya kí lànábì Musa wa sọ mọ́ bá ń ké fún bàbá wa.
أعوذ بالله من الشيطان
Àtàfà wa. Ọlọ́run ò ní jẹ́ máa padà sí aburú.
الرجيم.
Kò síbi tẹ́ wà bàbá wa Ibn Musa, kò síbi tí wọ́n wà tí wọ́n ní mọ̀ pé yẹn wà ńbẹ̀.
الرحمن
Kò síbi tí bàbá wa ẹwà Ìsìlámù wọn wà tí wọ́n ní mọ̀ pé yẹn wà ńbẹ̀. Àpadà sí ibú téèyàn fi parẹ́ máyé la, Ọlọ́run ò ní jọ wọlé tẹ̀yìn méjèèjì.
ويسر لي أمري.
Níta Ànábì Musa wa padà tọrọ nù.
واحلل عقدة من لساني.
Bẹ́ẹ̀ gbọ́.
واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري وأشركه في أمري.
Ọ̀rọ̀ yín ò ní di korò létí ayé. Alọ́ àbá fún àwa má jò nira. Sísùn jíjí àfa mi má jò nira.
كي نسبحك كثيرا.
Ìjẹ́ ẹ̀mú àfa mi má jò nira.
ونذكرك كثيرا.
Iná ìlò àfa mi má jò nira.
إنك كنت بنا بصيرا.
Ọlọ́run. Gbogbo tá àfa mi bá ń wá lóore, má jẹ́ wọn máa sáré pàtìpàtì mo tó máa tó wọn lọ́wọ́ Ọlọ́run.
أوتيت
Sọ̀lẹ́kẹ̀ ya Musa anakumullah.
Alhamdulillahi rabbil alamin.
تبارك الله في علياء عزته وجل معنا
وليس الوهم يهويه وجوده.
وجوده سابق لا شيء يشبهه ولا شريك له لا شك لي فيه.
ولا شريك له لا شك لي فيه.
وجوده سابق
Ọlọ́run, a dúpẹ́ fún ẹ púpọ̀ Ọlọ́run.
لا شيء يشبهه
Òkú iṣẹ́. Nǹkan kan jọ Ọlọ́run.
ولا شريك له.
Wala sharika lahu.
ولا شريك
lahu. Wala sharika lahu la shakka li fi.
ولا شريك له
La shakka li Kò lẹ́ni tí mo fi pé mi ìráyè lónìí ọ̀rẹ́ mi tí mo bá ti ṣe rẹ̀ kò sí fọlọ́.
fi. لا كون يحصره.
Ìta gbé kalẹ̀ yìí ti pọ̀ jù ọ lọ, jẹ́lẹ̀ yìí ọ̀ràn lọ́wọ́ kò sí fọlọ́.
لا كشف يظهره.
La jahara yubudi. Kò sí gbangba kan tó gba Ọlọ́run.
لا دهر يخلقه.
La nakisa yalhaquhu.
La anakila yóò ṣe bí.
لا نكل يسبقه.
La akila yóò diri. Allah.
حارت جميع الورى
Fi kudiri kudirati walaysa tudiriku ma'ana
وليس تدرك معنى
min ma'anihi. Ọlọ́run ṣe.
سبحانه وتعالى في جلالته.
Wajalla lutifan wa izzan fi ta'ali.
وجل لطفا وجل لطفا
وعزا في تعالي. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adúpẹ́ púpọ̀ fún Olúwa.
Alhamdulillah.
Atọrọ kẹ́ tọrọ gẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Olúwa dákun gbọ́ ọpẹ́ wa, dákun gbẹ̀bẹ̀ wa, síjú àánú rẹ wò wá, má ka ojú àánú rẹ kúrò lára wa. Àárín wa pẹ̀lú ìwọ Olúwa má jẹ́ ó dàrú. Olúwa má ṣamọ̀nà wa gbogbo gbà. Olúwa má jẹ́ ká ṣìṣe.
Àmín.
Ìjẹ wa, ìmú wa, iná wa kò sí lọ́wọ́ ẹnìkan àfi lọ́wọ́ wọ Ọlọ́run. Wọlá bẹ́ẹ̀ bí ọba máa yàtọ̀ fún wa, Ọlọ́run jẹ́ ọmọ dá sí i. Wọlá àmín. A wà lórí ètò Ashabul Janna humul Faizun.
Ashabul
Afa wa Sheikh wa Abdulaziz Ọlọ́jẹ́.
Akramakallah.
Èyí rẹ̀ ní bá ní fẹ́ kà kó tó máa wá fara gba eeku. Gbogbo ń tó yẹ ká fi ìjókòó bẹ̀rẹ̀ yanjú, wọ́n ti yanjú ẹ̀.
Akramakallah.
Ọlọ́run gbogbo àwọn àgbàlagbà tẹ́ tọrọ fún Ọlọ́run sábà wa kẹ́ wọn.
Àmín.
Àfa wa Sheikh wa Àìjọlá Àlùkà pè nígi. Àfa wa Sheikh wa Bukhari ọmọ Musa.
Adama Allahu hayatahu.
Ọlọ́run dákun yóò máa bẹ pẹ̀lú àlàáfíà. Àlàáfíà náà wọ́n gbé lọ bí wọ́n lọ tí wọ́n gbé bọ̀, ọlọ́mọdé ọ̀tán.
Àmín.
Kó sàlékún rẹ̀ fún wọn.
Àmín.
Ọlá Qur'an al-Azim.
Àmín.
Gbogbo ẹni ọba sàmì àlùbáríkà tiẹ̀ náà pọ̀ sí i.
Àmín.
Àfa wa ọlọ́jẹ̀ kúṣẹ́.
Akramakallah.
Kọ́dà ẹ wo bí ẹgbẹ́ wa lọ́hùn, wá sí kanjú yìí ń lọ. Ọlọ́run dákun jáwa náà tara rẹ̀ sórí rẹ̀.
Àmín.
Bàbá wa lẹ́jẹ́ àgbà bá sàlékún kẹ́ fún wọn.
Àmín.
Lónìí ló pé ọdún 11 tí bàbá wọn ṣe àgbáyé kù láyé. Náà la gbọ́ bí kálukú wá sí wá ń ṣàdúrà fún wọn lágbàáyé nù. Ọlọ́run ló ṣe wọ́n ní ẹni àdúrà bẹ́ẹ̀. Allahu Akbar. Èjìká bàbá yẹn la tẹ̀ la fi gòkè. Èjìká wọn.
على كتفيه يبلغ المجد غيره.
Yablughul majda Èjìká wọn la tẹ̀.
وما هو إلا للتظلم ظلمي.
Ọ̀sẹ̀ ọ̀ lálùbáríkà bó ti wí, mo tún fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan.
على كتفيه.
Ẹlòmí dákun wọ́tọ̀ ọba ní èjìká rí.
على كتفيه.
Wọ́tọ̀ ọba ní èjìká rí téèyàn tẹ̀ tí ó fi gòkè tẹ́ èjìká rí.
يبلغ المجد
Téèyàn ṣoríire lára rẹ̀.
Ẹ̀ńtọ́ bá tọ́ oní ntọ́ àfa yẹn lo èjìká ni. Ó là káyè ni àfa ń bá sọ̀rọ̀. Ó kàn lo èjìká pé èjìká rẹ̀ látẹ̀ gòkè. Bọ́lájí àgbà ti tó, wọ́n tẹ èjìká ẹnìkan wọ́n fi gòkè.
على كتفيه يبلغ المجد غيره.
Bọ́n wá sí àgbáyé ṣe tó lónìí tí wọ́n dẹni àdúrà ẹwọ́jọ́ wọn ti lọ, ẹlòmíì ti kú lé ibòmíì náà tí wọ́n rántí ẹ̀ mọ́. Tí gbogbo ayé wa rántí wọn pẹ̀lú àdúrà lónìí, èjìká ẹnìkan làwọn náà tẹ̀ ni wọ́n fi gòkè.
على كتفيه يبلغ المجد غيره.
Ni wọ́n tẹ èjìká Àlàjì àgbà. Mọ̀ nsọ mọ̀ nsọ.
وما هو إلا للتظلم سلمي.
Ká bẹ́ẹ̀ bá ká ní ilẹ̀ lọ́wọ́ tẹ̀ ẹni Ọlọ́run bá tẹ́ ní ẹni Ọlọ́run bá fún lẹ́ni tí ó tẹ̀ yá tètè jòkó bí ẹni rẹ̀. Torí tó bá ká tó lè mọ́rẹ̀ ní jòkó mọ́. Ìwọ tó bá lẹ́ni tó lè ẹni tó lè tẹ́lẹ̀ fáwọn èèyàn tí ó di àdúrà fún ọ lọ́la tẹ́ni yẹn lẹ̀. Ìwọ tó bá ní rọ́ọ̀gì tó lè tẹ́ fáwọn èèyàn tẹ́lẹ̀ káwọn èèyàn jòkó ń bẹ̀ tọ́ba lọ́la wọn ò ní sèpèlè ọ. Ọlọ́run ìkẹ́ rẹ̀ àánú rẹ̀ jọ máa bá oníwàsí àgbáyé.
Àmín.
Ilé àfa àyà akéwù àti gbogbo àdúgbò náà àti gbogbo Ìlọrin lápapọ̀ dàpọ̀ mọ́jọ kankan dàrú mẹ́.
Àmín.
Inú ilé náà, inú ilé àfa àyà akéwù, ẹ lè pè ní ilé àfa àyà akéwù, ẹ lè pè ní ilé ìyá akéwù. Torí ìyá tó bí wọn ń kọ́ mọ́ ń kéwù.
Allah.
إذا هديت لشيخ واعتصمت به.
Ìyá tó bí wọn ń kọ́ mọ́ ń kéwù. Ìyá tó bí wọn ń kọ́ ọmọ kí bàbá tó bí wọn kọ́ ọmọ kí wọn.
فذك
Ẹ bá wá nílé àfa ìyá kéwú orí tó bá nílé ìyá kéwú orí
نصر الله والأملا.
Tọ́nà bá ní kí wọn náà ọ̀sàgbákò pé ọgbà àfa kan mú wá àtàzọ́mú tọ̀bì ṣe dáadáa o.
واعتصمت به.
Wá àtàzọ́mú tàbí gbàmú dáadáa.
فذك بنيلك
Nasira Allahi wala amala. Ó jèrè tó bá ṣe bẹ́ẹ̀.
Ah, àmì o, àdúrà ẹ àwa lè ń bá wí wọn á nà kó lọ.
Kọ́dà wá sí ní olúmọ̀ká.
Àwọn ọmọ kí ó lè bá wí.
وصن علومك وابغ ما لديه ولا تبغي النزاع
Ọlọ́run. Òṣè òṣè. Wala mìíràn wálé já dáadáa. Ọlọ́run ó kí oníwàsí àgbáyé.
لا تيأسن
Àmín, àmín.
Mọ̀jà kan o, mọ̀jà kan o.
والظن السوء
Ìjánibu àníyàn bú jìnnà sí lọ́dọ̀ àfa rẹ̀.
وسلم نفسا
Ló wà sí àgbáyé jìnnà sí lọ́rọ̀ rán gidi báwọn. Wọlé àwòládà wá ṣógilá. Bó wà sí àgbáyé bá rí ọmọ àfa wọn, wọ́n rí ọmọ alájí àgbà bíi pọ́nrọ́ alájí àgbà náà.
ولا ترغبن رجوعا.
Ọlọ́run ìkẹ́ Ọlọ́run àánú Ọlọ́run jọ́ ọmọ bó wà sí àgbáyé.
Àmín.
إن نزلت به فكن كميت
Takun ìzá fèlè kọ́búrì kọ́dínà zálá. Tó bá wà wájú àwọn àfa rẹ̀ mọ̀pọ̀ ń lọ ilé farabalẹ̀ ńbẹ̀. Wá dà gẹ́gẹ́ bí òkúta tẹ́ sínú sàárè.
A máa kánjú.
Sórí bókúta pé òkú farabalẹ̀ fún sàárè. Rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àfa rẹ̀ bó ń wà sí àgbáyé lè ti lọ́dọ̀ alájí àgbà.
وكن ذليلا وكن أديبا ذليلا واستغيث به.
Àfa yìí dá Gbogbo ọ̀tọ̀ ń gbọ́ wọn náà dákun sí àmín.
فنادي وكف سريعا لا تكن كسلا.
Àmín.
Nínú ilé kákékúrò láwùtọ́ pọ̀ Ọlọ́run bá sàlékùn kẹrẹ fún wọn.
Àmín.
Àìtẹ̀mùtọ́ kàn iléeṣẹ́ tá a wà yìí mọ̀jọ́ dàrú.
Àmín.
Iléeṣẹ́ rédíò yìí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ dákun Ọlọ́run Diamond dákun Ọlọ́run bá a sàlékún orí rẹ̀ fún wọn.
847.
Àmín.
Ẹ wọn kọ lálálá abẹ́ rí nǹkan bàbá tó dá alẹ́ ẹ̀mọ̀nà Ọlọ́run bára ń bẹ lára bàbá náà olóore ni ti sòrè fún yàn gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ kóde dẹni tí ń sí géètì bá a ṣe dáadáa fún wọn.
Bàbá tó dá ilẹ̀.
Àìtẹ̀mú tó tó kàn àwa dúpẹ́ lónìí fọlọ́run.
Ànàkọ́ la. Tẹ̀mtìrì.
Àìtẹ̀mú tó kàn òun náà ni pé àwọn àfáà kan lànà bá àfáà wa Sheikh Buhari ti ń bá yé sọ́wọ́ àbí ẹ̀kọ́ Ọlọ́run sábà dúpẹ́ fún àwọn àfáà kan lànà ó yẹ ká kọ̀sẹ̀ wọn bó làáfáà tò ní rí ẹ gbogbo ayé ti mọ̀ bá àfáà tàná ti rí wọ́n ní àníyàn tó dáa wọ́n ṣe kí ni wọ́n aláníyàn tó dáa irú àfáà tàná làwọn àlẹ́jẹ́ àgbà.
Bẹ́ẹ̀ni. Allahu akbar.
Bàbá tó ṣe pé wọ́n lọ tán orí wa ń lékún orí fún wọn kódà à ń dúpẹ́ fọlọ́run báyìí pé yunifásitì MKU Muhammad Kamaluddin University federal government ti fọwọ́ sí báyìí fún bàbá wa Alhaji àgbà fún gbogbo ẹ̀ sì pé alhamdulilayi.
Alhamdulillah.
Àrò kìí sóore má ṣe gbá nìkan fa kìí sóore Ansar Islami nìkan kìí sóore gbogbo tí ń jẹ́ àdàbíyá oore kíni oore gbogbo ayé kí ló wá fà tọrọ bàbá náà fi rí bẹ́ẹ̀ nǹkan kan lè yóò ṣe àwọn àfa àtànánu bàbá inú tọ́lọ̀ ń ṣe fún wọn ni pé wọ́n ní bóòdò nàzọ́rì ẹ̀rí Foresight ìrìnà tó gùn ìrìnà nú.
Foresight. Tó bá ṣe nǹkan ọjọ́ iwájú bí ó ṣe rí.
Ìwọ tò nínú ẹ̀kọ́ tó kọ́ nù o. Inú àdúrà bàbá wa Alhaji àgbà ti ṣe wọn tí èsì pé wọ́n ń wí lẹ́nu lásán ọ̀yá rọ́bì wà fẹ́kí ni bàbá máa kí.
Ọ̀yá rọ́bì waffiqni.
Ọlọ́run gbogbo ètò ẹ̀rí àdúgbò náà nísìnyí ibi tí yunifásitì náà kalẹ̀ sí báyìí nísìnyí àti gbogbo Ìlọrin ó ti tún di commercial area.
Ọ̀yá Waffiqni
Àlùbáríkò tún wá pọ̀ sí kálukú tún máa rí tiẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Li ikhlasi niyyati.
Bìkáwùlì wà fẹ́lẹ́.
Biqawli wa fi'li.
Wákàtí manna bí ìmánì. Luqman al-Hakim. Ọ̀rọ̀ náà mo fẹ́ fi gbọ́rọ̀ náà jáde. Ọlọ́run mọ́ alùbáríkà Luqman al-Hakim. Ẹ rí i pé a ní súratu Luqman nínú Quran. Àbẹ̀kọ́ àwọn kan ní ànábì Ọlọ́run, àwọn kan ní kìí ṣànábì Ọlọ́run. Ah, sọ́lọ́run sá ti dákọ rẹ̀ ná ẹ mọ̀ pé kìí ṣe èèyàn lásán nù. Kìí ṣe èèyàn lásán nù, èèyàn gidi ni.
Ntọ́kọ́ Ọlọ́run dákọ ẹ̀.
Tọ́lọ̀ fi dákọ rẹ̀ nínú Kùránì. Sọ́ni kó ọ̀sẹ̀ máa wá kí pé ànábì Ọlọ́run ni ànábì Ọlọ́run kọ́ ee ọ̀fẹ́ da làákàyè rẹ̀ láàmú díẹ̀ nù, kò sì ṣe nǹkan kan, ó fi ní mọ̀ sí ni. Kò yí wọn ṣe nǹkan kan. Wọ́n ní Luqman al-Hakim fanama nawmatan wasata nahar.
Fàyà Rabbi.
Ó sùn lọ́sàn-án ọjọ́ kan.
Waffiqni.
Sọ́ni bó ti ń ké òun da àmọ́ ń wa aago mo gbọ́dọ̀ gan lò.
Niyyati.
A gbọ́dọ̀ gan lò.
Biqawli wa fi'li
Wakati manna bi iman. Luqman al-Hakim sùn lọ́sàn-án ọjọ́ kan.
Sísùn tí ó wà ẹ̀rí bó ti mọ̀ sí bó ti wá bá a dé.
Fantabaha.
Fanta bá a.
وهو يتكلم به.
Oorun tí ó sùn kèlú lá ló sùn, máa sun ọ̀sán.
وسط النهار.
Á jẹ́ àmọ́ òjé kálukú sun àsìkò ní mọ́ nílẹ̀ Mọ́kà. Àwọn tí wọ́n ti dá nǹkan mọ́ ibẹ̀ mọ́ àsìkò ní tí èsì àsìkò hajj, ìgboro wọn máa dá ni lásìkò aago 12, aago 1. Kí ni wọ́n ṣe? Kálukú lọ farabalẹ̀ díẹ̀, eré òtún wá pé wá. Àwọn jáde kí oúnjẹ kíníkíní hàn lóru lọ́sàn-án kò bá mu. Bó ṣe di kó sùn ní dé yìí mọ̀ bá wa bá, kí ni wọ́n pè bẹ́ẹ̀? Kiri pípé eré rẹ̀ tún pé tayọ bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n bá sọ̀rọ̀ jáde lẹ́nu sẹ́yìn báwọn pòfẹ́sọ̀ gidi ṣe máa rí wọn tí ò sí tí èsì tí wọ́n yẹn mọ̀ ní ti ń jẹ́ hikima nù. Ọba jí èyí tí ó jí báyìí wàyàtà kálàm bí ha ní wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ olówó iyebíye jáde lẹ́nu, ní wọ́n sọ̀rọ̀ olówó iyebíye, ní wọ́n ṣe kí ni ń sọ jáde lẹ́nu.
وهو يتكلم
Nígbà wa kana khayyata ní tí wọ́n sì mọ̀ sí tẹ́lẹ̀ ni pé téèlọ̀ ni ìmọ̀ràn sọ ni. Ọ̀rọ̀ tó ń sọ jáde yìí ti ya, ó ti tayọ ti téèlọ̀, aṣọ nìkan kọ́ mọ̀ràn mọ́nu. Àwọn kan ní wakila ara yalganam, àwọn kan ní mọ̀ dáná ni. Ìdáná kan ní tó ń sọ jáde yìí ti tayọ tẹni tí ń dáná.
Ní wọ́n jẹ́ hikima gan.
Wọ́n ní wọ́n á béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni ń jẹ́ hikima gan. Nígbà tí wọ́n wá sọ fún pé kí ni ń jẹ́ hikima gan, ẹ jẹ́ pé Allahu Akbar. Wọ́n wá ní bó odò nazar, bó odò nazar, kéèyàn ó máa wo, kọ́ máa wo ní nìkan, kọ́ máa wo ọ̀la. Alájí àgbà sẹ́yìn pé mo yẹ ọ̀kan mo mú bẹ̀ wọ́n, kéèyàn máa wo ní nìkan, kọ́ máa wo ọ̀la. Ọlọ́run pa sàlékù kẹfà Alájí àgbà àtàwọn tó bí wọn, àtàwọn táwọn náà bí, àtàwọn tó fẹ́ wọn, àtàwọn táwọn náà fẹ́.
بإخلاص وفعل.
Wákàtí máa ń nábì ìmánì. Àwọn àfa àtànálẹ̀ ń gbọ́ làbárí wọn bí ẹ ti rí nu. Bó ó dùn nàzọ́rì, wọn ò wo ní nìkan, wọn wọ̀ la kéwú tí mo gbé dé tí mo gbà lọ́dọ̀ àfa mi, torí kéwú àkéwú lárúbáwá yìí, ọ̀dọ̀ àfa àgbà náà ti gbà ó lọ́dọ̀ Sheikh Tajul Adabi. Kódà wọ́n tún láàfa àgbà máa kọ́ àwọn ní English, wọ́n láàfa àgbà máa kọ́ àwọn ní òyìnbó. Tí mo gbà lọ́dọ̀ àfa mi yìí, tí mo sì ti gbàdéhùn lọ́dọ̀ rẹ̀ pé òun náà ní ìmọ̀ sí tèmi ní ìlọ ọ̀dọ̀ Ọlọ́run. Bàbá bẹ̀rẹ̀ kéwú, wọn kọ́ ọmọ kéwú, ó tún wá hàn sí wọn pé ẹ jẹ́ àfìwé kún Nítorí ọjọ́ iwájú náà ni pé ká má ro òní nìkan, ká máa sọ kí ni, ká máa wo ọ̀la.
Nítorí ọjọ́ iwájú.
Bá àfa àgbà náà ti wo mọ́sálásí ilé kéwú kékeré wọn, Ansar Islamic Primary School, pé ah, ìyá yín o, torí àwọn yín wín àbàtà ńláńlá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọ́n ní yóò sì padà di ọjà o, àmọ́ kì í sọjà alúrú, kì í sọjà àpọ̀nmọ́, ọjà àlùbáríkà. Tẹ́ ẹ bá wá débẹ̀, ọmọ ń kàwé ńbẹ̀, wọ́n ń kéwú ńbẹ̀, wọ́n ń ṣe wáàsí ńbẹ̀. Kí ni wọ́n wò? Wọ́n wo ọ̀la. Alájẹgbà náà wá wo ọ̀la kalẹ̀ pé àfi ká fi ìwé kún, ká fi kún kéwú yìí. Agbọ́lá àbárè pé primary school kékeré wọn àti gbogbo bí wọ́n ti dá lẹ̀ sí primary school ń lọ bíi 200 Ó lé tí bàbá dá lẹ̀.
lé.
Tẹ́ mọ̀ gbọ́ Ansar Islam, Ansar ní má pa ẹ gbogbo àwọn ìlú ẹ mọ̀ gbọ́ mbẹ́.
Primary school.
Primary school, secondary school, secondary school sì ní òun lé ní 40, òun lé ní 40, ń lọ bí 47 secondary school. Ìyẹn ni pé bí ẹ bá ní àwọ́dù wọn ní yunifásitì kò béèrè dé.
ويا ربي
Kò béèrè dé, kò béèrè dé.
بإخلاص نيتي.
Ọ̀dà ọtún wọn lè béèrè pé ọ̀dà ńgbà wọn ní secondary school, tí wọ́n ní primary school, tí wọ́n ní Tí wọ́n ní nursery, ọ̀dà wọn ní Muhammad Kamaludin nursery school ń bẹ.
Nursery school.
Muhammad Kamaldeen kọ́lẹ́jì náà tún bẹ.
Kọ́lẹ́jì náà tó ń bẹ.
Secondary school.
Secondary school. Búdò nazọ́rì ni wọ́n ní wọ̀sàdàdù ráì.
Sadadu.
Ẹ sàdàdù ráì kó yẹ pé tó bá ti sọ̀rọ̀ báyìí yóò sì rí bẹ́ẹ̀. Nínú tọ́lọ̀ ń ṣe fáwọn ẹni tànánù, ǹjẹ́ wọ́n tòní náà ní sẹ́mi náà ní kọ́lọ̀ ń já ní kí wọ́n sọ̀rọ̀ kó sì ah, bàbá ó sọ bẹ́ẹ̀, bàbá yìí sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ń
Ọ̀rọ̀ ní wọ́n ń sẹ́ yìí. Bàbá ní kọ́dà ẹnu tí wọ́n sọ, bàbá ní ah, ẹ fọkàn balẹ̀, gbogbo nǹkan ní ó balance kó tó di jáde kìyàmá àtàwọn nǹkan bẹ́ẹ̀. Wọ́n lè wọ́n tún àfa mi ti sọ bẹ́ẹ̀ fún mi lára ntọ́lọ̀ mọ́ sí fẹ́ ni ọba ní kínú nù ọba ní hekima wa salamatu fikir.
Salamatul fikr.
Wa salamatu fikir, kí yóò tún wá ní àríwòye,
Ìrònú.
Ìrònú tó pé. Ẹ rí i pé ìsọ̀rọ̀ bàbá yìí pọ̀. Bẹ́ẹ̀ bá wọlé lọ bá wọn, kí ni ẹni bá dé wọn, kí ni làbárì, wọ́n wàá gbọ́ tẹ́lẹ̀, wọ́n wàá gbọ́ tẹ́lẹ̀ yìí. Tí bàbá bá sọ lé, yọ wá sáátà lé gbogbo ẹ̀. Mọ̀jọ́ ní gbígbígbígbígbí tẹ ọ̀rọ̀ rẹ ti pọ̀ jù.
Khairul kalami man qalla wa dalla.
Ẹ̀hẹ́n. Tọ́ bákan náà wàsídìkù zọ̀nì, bí bàbá bá dábàá Àbá dáadáa bàbá máa dá.
Dáadáa.
Yóò ṣe báyìí. Wọ́n á wọ mọ́sálásí Jímọ̀ lọ́rin yìí, wọ́n á wọ bẹ̀ lásìkò torí ibi tí bàbá ti kírun ọwọ́ ọ̀tá ní bábẹ́ igi wọ́n máa jókòó. Àmọ́jọ́ tí bàbá ti wọlé, gbogbo Ìlọrin ti mọ̀ pé bàbá wọ́n fẹ́ sọ̀rọ̀ lónìí.
Kó tó ṣe útúbà.
Bàbá wa ní ẹ dákun, ìmọ̀ràn tí a fẹ́ mú wá fún lọrin ẹ̀rín kan àbáàrí yóò ṣe báyìí. Bọ́dọ̀ kan bá dé wọn, ẹ já lọ sàdúà bàbá wa bá lọrin ẹsẹ̀ sẹ́gun gbọ́.
Ṣéhù.
Ẹ wí kàsí.
Ṣéhù.
Wallahu ya'simuka.
Minan nas.
Torí bàbá bá ń dákọ bàbá wa bá lọrin tìjẹ́ ẹ̀ta tìjẹ́ ẹ̀rin àtìgbà tí wọ́n ti ń jẹ́ bọ̀ tòní náà ní gbogbo ẹ̀.
Allahu.
Àwọn náà ní gbogbo ẹ̀. Àwọn náà ní àfàgbà ti wí bẹ́ẹ̀ báyìí ṣe ṣe náà nù á wà lọ yídì ndí ò la ríra wa kó lọ yídì fàdúrà mọ́. Bàbá wa dábàá rí nísinsìnyí ní ti ń jẹ́ hekimanu. Kò parí síbẹ̀ o. Wa ìsọ́bàtul haq, ìsọ́bàtul haq.
Sọba dé.
ويا ربي وفقني لخلاص نيتي.
Wa tamam milkiyatul aqliya, wa tamam milkiyati al aqliya.
Tamamu
بقولي
Wọ́n yẹ kàn sọ̀rọ̀ pẹ̀lú àsọgbọnú lásán.
وختمنا بإيماني.
Wa ìsọ́bàtul haq, kó sì sọ̀rọ̀ kó ṣe déédéé. Àsọbádénù kó sọ̀rọ̀ kó wá ṣe déédéé. Bàbá ní àmọ́ búyẹn kọ́ àlùkò àlọ́ ọmọ ké tálùkù ọmọ wa mú tiẹ̀ ńbẹ̀ kò bá rí dé o. Ògùn Ọlọ́run tá a fi lọ́pẹ́ láwàdá lónìí ni pé gbogbo ayé ló wá dùn mọ́. Bí kàn ṣe ṣe déédéé nù, kò sí àfa àti ọ̀tẹ́ lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àfa lónìí bí tí nǹkan yẹ náà.
Tóní kéwú ló dé.
Ṣé tóní kéwú ló dé yìí? Torí gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n ń dá yunifásitì.
Ànàkùn ẹ má ní mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu.
Ọ̀fẹ́ sọkùnrin ọ̀dà mọ́lẹ̀.
Àwọn kíátìkà wọ́n á sọ pé ó Ọlọ́run ọbẹ̀ tún dé.
Allahu Akbar.
Àwọn sukùl wọ́n máa rẹ́ǹtì ilé lọ́dọ̀ wa.
Ọ̀dà wọn wá jẹ́ dáadáa, kí wọ́n káwọn náà sẹ̀dẹ̀ kí wọ́n jẹ́ dáadáa.
Wọ́n jẹ́ dáadáa.
Náà ni pé ṣe rí nǹkan bá kí wọ́n jẹ́ dáadáa. Gbogbo àfa ló dùn mọ́.
Allahu Akbar.
So bó ti wá dùn mọ́ gbogbo ẹni tí ọba ti wá láníyàn rí sí nǹkan ẹnìkan tí tiẹ̀ tí bó ti yẹ kó rí tiẹ̀ náà wá sí kínní yọ wá dá.
Allah.
Ọlọ́run afọlánú la fi bì ọ́ bó ṣe ní kí tí wọ́n jáde yìí àti wọ àtẹ̀mí náà Ọlọ́run jájọ sórí rẹ̀ mbẹ́.
Àmín.
Àti wọ àtẹ̀mí náà Ọlọ́run jájọ sórí rẹ̀ mbẹ́.
Àmín.
Adúpẹ́ fún bàbá wa ọba Ìlọrin, bàbá wa Khalifa, kọ́dà wọn ń dànù lé bàbá wa ọba Ìlọrin, Ọlọ́run sábà dúpẹ́ fún wọn. Gómìnà wa Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn. Kọ́dà àwọn kan ti lọ ọ̀dọ̀ Ọlọ́run bá.
Tó ṣe wàhálà yìí
Tó ṣe wàhálà yìí kalẹ̀ bíi bàbá wa chairman fún Mokef, bàbá wa Justice Abdul Muttalib Hanbali, Ọlọ́run sábà yọ́nú sí wọn. Bàbá wa Khalifa tàná ó ní kí n tiẹ̀ gbá lọ, kí n gbà prófà yìí báyìí, kí n sì mú lọ jíṣẹ́ bàlájẹ́ àgbà pé mo ti rí gbà. Ọlọ́run san wọ́n lẹ́san rẹ̀ nísìn. Bàbá wa tòní náà wọ́n kú oríire, ọ̀sọ̀wọ́ wọn, ọ̀sọ̀jú wọn, Ọlọ́run jọ sẹ́yìn. Ẹ̀ẹ́dẹ́kọ̀ ẹ̀jẹ̀ ṣe àmín.
Àmín.
Bákan náà bàbá wa gómìnà tòní ó sórí gómìnà títí ń lọ́wọ́ sí ibọ̀ ọ̀pọ̀ o. Àwọn gómìnà títí ń dá sí, títí ń dá sí kó tó wá di tòní. Ẹ nígbàgbé Bukola Saraki, Senate president, wọ́n gbìyànjú. Kọ́dà Muhammad Al-Awwal wọ́n gbìyànjú. Àwọn Fatai Ahmad wọ́n gbìyànjú. Àwọn tòní náà tẹ́ tó wá múra tán tó ń wọlé bọ̀ ṣe pé látọ̀dọ̀ gómìnà tuntun tí tún fẹ́ gbẹ̀mí yìí, Ọlọ́run bá fi rọrùn sí. Àti ẹ̀kí gómìnà náà wọn náà tó di chairman gbogbo àwọn gómìnà ní Nàìjíríà yìí. Ẹ̀wọ̀n tọkọ Kẹ̀mí láyé nígbà tí mi ń kí wọn láàárọ̀ yìí fúnra mi pé Mo ní iṣẹ́ tó wá kúnṣẹ́ fún bàbá yìí, èyí tí Nàìjíríà tí Kwara State ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, àbí ẹ̀kọ́ àwọn iṣẹ́ ńláńlá ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, wọ́n tún wá gbé mi dàkún ọlọ́mọjọ́ kò dì kan lọ́wọ́ o.
NGF.
Ọlọ́run bá wọn ṣe o, wọ́n wá ní àṣeyọrí dáadáa. Wọ́n ṣe ti yunifásitì wa yìí o, gbogbo àwọn àtàjùbọ́njọ́ mọ́kéwú inú wa wá ń dùn, àwa ń yọ̀.
Alhamdulillah.
Ọlọ́mọṣà bá wa dúpẹ́ fún wọn. Tó èyí ń bá wọn sẹ́yìn pa ọ̀rọ̀ ajì mẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni, àsìkò rẹ̀ láwọn.
A gbọ́dọ̀ kí àwọn alálàájì alálàájà.
Ẹ kú múra.
Ẹ kú múra o.
Ọlọ́run sọ yín lọ, yóò sọ yín dé.
Ẹ dákun, gbàmú ọ̀tán bá o.
Bí bó bá nà kọ́.
Àgbàmú ọ̀ràn bá ibà mú ọ ọ̀wá ń lọ tọrọ àgbo mu. Ó kì í tiẹ̀ ní.
Ó kì í tiẹ̀ ní.
Ẹ dákun, wọ́n tó ń lọ Mọ́kà, ọ lọ wá àfáà tó béèrè lọ́wọ́ rẹ̀ ní o.
Bẹ̀rẹ̀ àti ṣe.
Bó là á ti ṣe hajj. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Kó tara gbó tí wọ́n sì máa.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bó làwọn àfa àtàná ṣe lọ Mọ́kà, bó làwọn tòní ṣe ń lọ, bó làwọn tàná ṣe ṣe hajj, bó làwọn tòní ṣe ń ṣe. Mo sọ alahajju ashhurun ma'lumatun.
الحج أشهر معلومات.
Àwọn oṣù tá a fi lọ Mọ́kà, gbogbo Al-Qur'ani ti ṣàlàyé rẹ̀ fún wa.
فمن فرض فيهن الحج.
Àwọn oṣù wo là á fi lọ Mọ́kà? Àwọn oṣù wo là á fi lọ? La tusaddu rihalu illa ihda salasa masajid. Mò ń fẹ́ nìkan tí yóò bá nẹ́bí.
الحج أشهر معلومات.
Àsìkò yóò tó mọ̀.
فمن فرض فيهن الحج
Wala rafasa.
ولا رفث
Wala fusuqa wala jidala.
في الحج.
Wa man tafalu min khairin.
وما تفعلوا من خير يعلمه الله.
Watazawwadu.
وتزودوا.
Fa inna khayra zadi taqwa.
زاد التقوى.
Wattaquni ya ulul albab. Sọ pé nǹkan náà ń lọ létòlétò. Aṣàdúrà bàbá wọn wà sí àgbáyé, ọlọ́mọba wa kẹ́ wọn.
Àmín.
Ẹbẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ ti yunifásitì.
Ó di méjì.
Àmọ́ dúpẹ́ fọlọ́run, gbogbo àfa tó ti lọ, ọlọ́mọsàbà kẹ́ wọn. Ah, bàbá wa Lágége, ọlọ́mọba yọ́nú sí wọn. Ẹwà ní ẹ̀tọ́ da táwọn bàbá wọn ní bàbá Lágége. Wọn náà wọn ní kò síbi tá a dé, àfa àgbà náà làlájẹ́ àgbà tó kọ́dà bá a délẹ̀ Lárúbáwá, ọkọ̀ wọn náà làkọ́ kàn bẹ́ẹ̀. Àṣẹ pé bí eléyìí bá ṣẹlẹ̀ sáwọn bàbá, àsóore ni.
فمن فرض فيهن الحج.
Bàbá Lágbàjì. Bàbá wa àgbárígidọ́mà, àfọ ọmọ yí, àfọ ọmọ kókóró, àwọn àfa tó ti lọ ilé ọ̀nìkọ̀ọ̀kan wọn ò ní bàjẹ́.
فلا رفث.
Àwọn àfa kan wá ń bẹ tó ṣáájú àwọn alájà àgbà ńlọrin. Bàbá tó wá ń sọ nú ọ̀rọ̀ wọn, bàbá ní kò sí ẹni tí ì dé. Mo délé wọn, wọ́n sì tọrọ àdúrà fún wa.
Alábìdún.
Bàbá alábìdún, bàbá ni mo délé bàbá Bàbá wa, mo dọ́dọ̀ wọn, àwọn àfa àgbà, bàbá wa ń dákọ wọn, gbogbo wọn nínú àbẹ́lẹ́ kìámọ̀ ní ìsìn báwa yọ́nú sí gbogbo kódà àfa àbá ní àgbà alájà àgbà sọ adọ́dọ̀ wọn.
Àtẹ́rẹ́.
Àfa bàbá ń sọ̀rọ̀, bàbá alájà àgbà bá ń wọ mọ́sálásí bọ̀.
Alájọṣe wọn sẹ́yìn.
Alájọṣe ni wọn náà bá wọ mọ́sálásí bọ̀ láyé wọn mọ̀ á dákọ bàbá.
فمن فرض فيهن الحج.
Sọ̀rọ̀ hajj, a sọ̀rọ̀ yunifásitì ẹ̀bẹ̀
ولا جدال في الحج.
Ọ̀rọ̀ hajj ló tó kẹ́yìn, ara tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ náà nù.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní alhajju azuhuru ma'lumat. Àwọn oṣù tá a máa lọ hajj, àwọn oṣù tá a máa ṣe kíni, tá a máa lọ hajj, àwọn oṣù kan ni tó ṣe pé àwa náà ti mọ̀ ọ́n. Tá a bá ti gbà àwẹ̀ tán láti Shawwal, Sọlọ́kàdà àti mélòó nínú Zulhijja, 10 nínú Zulhijja tàbí lọ bí ẹ̀ bá lẹ́yìn ọjọ́, lẹ́yìn oṣù tá a dákọ̀ yìí, á bọ̀ bá lọ ṣe òmùra lókù, kì í ṣe ṣe hajj mọ́.
Shawwal.
Ṣe hajj mọ́.
Lànàbí wa ń sọ nú ọ̀rọ̀ rẹ̀.
Sallallahu alayhi wa
Anabi la tusaddu rihalu illa ihda salasa masajid. Èèyàn gbọ́dọ̀ kẹrù kalẹ̀ fún ah alaji baba nbọlẹ kẹrù kalẹ̀ tẹ́ ń lọ, ìyá ẹrù wo lè yí ara àrí gbogbo nǹkan tẹ́ ẹ máa jẹ, tẹ́ ẹ máa lò, àtàsọ, níbo lẹ́ ń lọ? Lẹ́yìn mọ́sálásí mẹ́tẹ̀ẹ̀ta yìí, èèyàn gbọ́dọ̀ di ẹrù kóun lọ lè sin lọ́hùn bí kankan mọ́. Mọ́sálásí tàdúgbò rí onídìí kò ń di ẹrù.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́?
Kí wọ́n wọlé.
Ọ̀ ń lọ kírun jí, ọ̀ ń lọ kírun jí mọ́, kò ní ìdí ẹrù. Mọ́sálásí ló ti pọ̀, àbí ẹ̀kọ́? Ọgbọ́n pọ́ ọjà náà kó nìyẹn lè rìn lọ.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́? Sàlọ àmọ́ ibi wọn bá di ẹrù kalẹ̀, mọ́sálásí mẹ́ta náà lànàbí recommend ipe kò ṣe kí ni kò lọ jọ́sìn bẹ́ẹ̀.
Díẹ̀ ẹrù lọ́wọ́ bá ń lọ.
Kèé sì dọ́rọ̀ sọ, ọ̀rọ̀ lọ ní ma sọ.
Allah.
Ẹ wo bí mo ṣe gbọ́ sọ gbólóhùn náà tànàbí sọ, la tusaddu rihalu illa ihda salasa masajid. Masjid al-haram alákọ̀ọ́kọ́ nù, òun ni mọ́sálásí Maka. Wa masjidi hadha, a jẹ́ pé Madina lànàbì lọ́wọ́ àti tí ń sọ̀rọ̀ òun, àti mọ́sálásí mi Muhammad ní Madina, ó di Wa masjid al-Aqsa, àtúnfi mọ́sálásí Jerusalem.
Ó di méjì.
ومن فرض فيهن الحج.
Mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ́yìn mọ́sálásí mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni ó bá di ẹrù, ó lè ní ọ́, ó lè ní ọ́.
رفث ولا فسوق
Wala jidala fil hajj. Tọ́ni tó bá tọ́ sọ sọ̀rọ̀ yẹn lélẹ́rí, o ti sanwó, ara ọ̀ràn yẹn nìyẹn. Ara o sì lálàáfíà, onílàákàyè, o ti bàlágà. Gbogbo àwọn nǹkan tí pé tọ́nà ájì fi sọ̀rọ̀ yẹn léyàn lérí, mùsùlùmí tún ní ọ́, kìí ṣe pọ̀ ńlọ wòran ọ́ wàá ga ẹnu tí a bá ń kírun. Mùsùlùmí ní lọ Mákà, ọ wà ní tí wọ́n rùkú wọn ni ee ee bí wọ́n ti wọ ọgbọ́dọ̀ ti mọ̀ láti lé.
Bẹ́ẹ̀ni.
Ìkìlọ̀ wá dé. Wala rafasa.
ولا فسوق.
Wala rafasa, má wùwà kọ̀tọ́ ńlọ́hùn. Wala fusuqa, má wà kòkí.
Wala jidala fil hajj.
في الحج.
Má jiyàn àjìndórógbó. Ah, mo rí ní mo rí kíni, ah, bọ́ba ti di pé yẹn ti fẹ́ mọ kò tí ó dá wàhálà alẹ̀, ẹ má ṣe kíni, ẹ má ṣe.
وما تفعلوا من خير يعلمه الله.
Wa ma taf'alu min khairin ya'lamuhu Allah. Ọlọ́run wa dákọ̀ dáadáa. Tẹ́ ẹ bá ṣe dáadáa o, kẹ́ ẹ tó kù ń lé lẹ́sí dáadáa ni, ẹ wà lójú ọ̀nà lẹ́sí dáadáa ni, ẹ dé Mákà lẹ́sí dáadáa ni, ya'lamuhu Allah.
Ya'lamuhu Allah.
Ẹ̀yin tẹ́ múra, ẹ dákun, ẹ má bà wá lójú jẹ́ lọ́hùn.
Anakunla.
Ẹ sì má bà wá lẹ́yìn jẹ́.
Anakunla. Ní ọdún tá a fa mi rán mi Maka, tá a fa wa Bukhari rán mi Maka, àwa wà Madina, àwa ní Al Jazeera Hotel, ibẹ̀ lè méde sí Madina. Àwọn tí wọ́n jọ máa lọ ní tí wọ́n láwọn fẹ́ wá wò mí lọ́hùn, wàláhì wọ́n mú gbó wá ní.
La ilaha illallah.
Ìwọ náà wọ́n ti wá wá.
Ẹ ahùn, wọ́n ní kí n lè káwọn ló lè mọ̀ pé mo rí àwọn lọ́hùn.
Mo ní sèwọ̀ wọn wá wá.
Mọ̀ wá mi wá.
Wa ma taf'alu min khairin.
وما تفعلوا من خير
Kẹ̀bí wọ́n mọ̀ ṣẹ̀ṣẹ̀ kú ṣe mọ̀ dá sí wọn o.
Fùsùkù làwọn ṣe.
Fùsùkù wọn ṣe, fùsùkù
Wọ́n mú gbó wá ní ń gbóòórùn gbó bá lẹ́nu wọn.
إن خير التقوى.
Zadi Wattaquni ya ulul albab. Ẹ̀yin tẹ́ ẹ bá ti múra alálàájá alálàájá, ẹ dákun, ẹ jẹ́ múra bẹ̀rù Ọlọ́run ọba lọ́wọ́.
Ulil albab.
Ẹ má jiyàn àjàjídógó, má wùwà kòkí, má wùwà bàjẹ́ lọ́hùn, má jáwó olówó.
Èyí jalè
Ẹ dákun, ẹ akẹ́kọ̀ọ́ Mọ́kà ní ẹ bá ti dé mẹ́kọ́t, ibi tẹ́ ti gbé ara mi, tẹ́ kú Mọ̀dínà, Mọ̀dínà lẹ́ẹ̀ kọ́kọ́ dé. Mọ̀dínà òun náà sì ní ẹ̀kọ́ wà ń bẹ́ẹ̀, iṣẹ́ pọ̀ ń bẹ́ẹ̀. Manzara ní báàdà màmá tí àná Muhammad ní ẹni ọba wa kí mi lẹ́yìn ìgbà tí mo ti kú láyé. Muhammad ní dákọ̀lẹ́ dákẹ́ bá tó wá bẹ̀ mí wò, káànà kàmánzára ní
Sallallahu alaihi wasallam.
fi hayati.
Ẹni yẹn dà gẹ́gẹ́ bíi pé ńgbà mo wà láyé gan-an ọwọ́ akí mi. Ẹni anabi etí ìdákẹ́ bí ọ̀rọ̀ Madina o. Anabi Muhammad sallallahu alaihi wa sallam, ó ní man tahara fi baytihi, ẹni ọba wù ẹnu ilé rẹ̀, ọmọra nù ilé rẹ̀, mímara tó amara nù ilé rẹ̀, summa ata masjida al-Quba.
Man tatahhara.
Ẹni summa ata Ẹni man tatahara fi baytihi, ẹni ọba sekini ọmọra nù ilé rẹ̀, inú ilé rẹ̀ ló ti tọ́jú ara rẹ̀, ọmọ ọ̀dọ̀tí.
Masjid.
Summa ata masjid al-Quba, ó wá lọ masalasi Kuba, òun là kọ́kọ́ masalasi tá nàbì kọ́kọ́ lélẹ̀.
Awwal masjidin ussisa.
Ala taqwa ní Madina, kìí ṣe masalasi ọ̀tẹ̀. Ó sì ní bá nàbì ṣe gbàgbé kalẹ̀ náà ni pé gbogbo kala gbogbo ànábì lọ lẹ́kọ̀ọ́.
Masjidun ussisa ala
Ala taqwa, ìbẹ̀rù Ọlọ́run la fi gbé kalẹ̀. Àádá ti wá lẹ̀kọ́, torí àádá ti wá lẹ̀ masalasi pọ̀ nísìn, àwọn náà ó ṣe tiwa ni tọ́lọ́ wọn sì ní ẹ̀sìn tó bàbá adé masalasi kò má fasọ́là fíhì Fasọ́là fíhì, ọwọ́ àyànná fìlà ń bẹ̀ ni, ọ̀ka yìí là ń bẹ̀ ni, ẹ̀gbọ́n tá ní Muhammad wí ni.
Quba. Sallallahu alaihi wasallam.
Káànà lahu ka ajiri Umra, bí ìgbà tí yẹn ṣe umra ni.
Ka ajri umra.
Èyí tí ìdè Mọ́kà tí ẹ ti ṣe umra o, Madina náà lọ wà tó ti o ti tún gbẹ̀san umra wọn. Ẹ bá ti wá débi tẹ́ ti gbé ara mi yín tẹ́ kú o, Abuyara Ali, kí mo pè?
Abuyara Ali.
Ní bàbá ti kó Madina díẹ̀ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀, gbogbo ìgbàanú rẹ tó kówó sí, bàbá wà nílé rẹ tó hó sẹsẹ rí, má nà síta o. Àwọn èso ń bẹnu ilé tó fi kọ́, bàbá ti nà síbi àwọn kan bẹ ẹ kó lè lòún lọ jà.
Ẹ àwọn ìyá wèrè lọ.
Wọ́n di wọn sọ ọ́ di tálíkà lọ́hùn. Ẹ sì múwe ẹ̀kọ́ lọ, wọ́n á sàárà lọ́hùn tó tẹ́, wọ́n á gbogbo nǹkan. Ẹ má bà wá lójú jẹ́, wọ́n máa pé àwọn Nàìjíríà ní wọ́n ṣe hànàhànà báwọn. Ẹ lọ kírun, ẹ tàwáàfù, ẹ sì ń tọ́ da ń bẹ̀, má wò wò kú wò, ẹ bẹ̀ kọ́ má ṣẹ̀ṣẹ̀ kú ṣe. Gbogbo àwọn aládàáda tí ìlú rẹ̀ ò rí gbà lẹ̀ lọ́wọ́ rẹ̀ o, kò gbà á lọ́hùn-ún, má jẹ́ wọ́n mú ọ kalẹ̀.
فإذا أفضتم من عرفات فاذكروا الله عند المشعر الحرام واذكروه كما هداكم وإن كنتم من قبله لمن الضالين.
Ìdájọ́ sì ni tiwọn.
Nítorí àkọ́ wọ́n tàzá wàdú, ẹ pèsè lọ́wọ́ ògùn tó o bá máa ló bá gbàgbó jẹ̀díjẹ̀dí ni mọ́jọ́ ojú báwọn lọ tọ́wọ́ lọ́wọ́ wa máa wó ògùn kó ògùn tó kó lọ́wọ́, má mú mo kú mu.
Àdìmánu má sí ẹ.
Má ẹ àmọ́ gbàgbàkúgbà lọ́hùn-ún máa pé wọ́n dọ̀ padà.
Kẹ́kọ̀ọ́ rẹ̀.
Mùkúmu.
Wọṣọ tó dáa lọ.
Náà di nǹkan mọ́nu.
Sì má máa lọ wò hàn hàn lọ́hùn.
Ìmúkúmu ni.
Ìmúkúmu ni, kì í ṣe nǹkan rẹ̀. Gbogbo nǹkan báwọn.
Àdúrà gbogbo jẹ́rìí tí ń bẹ.
Ẹ̀kọ́kọ̀ rẹ̀.
Alọ́ di nǹkan mọ́nu.
Ẹ̀kọ́kọ̀ rẹ̀ mọ̀ lọ́jà lọ́hùn. Ẹ sì mọ àwọn tí sì elétò tí ń kó yín làwọn elétò ájì, ẹ má lọ bú wọn pé "Abẹ́ délé tí n bá gbọ́ mú, ẹ dákun, ẹ má dandan kú sọ́nà."
Yóò bu èpè rẹ̀ ní bàá nà kọ́.
Má sì máa lọ sépè lọ́hùn.
أفاد الناس.
Ibi bọ́ọ̀bá lò mọ kóró, ibi ẹni tí ń ro kó kọ̀dí sí ìwọ náà kọ̀dí bẹ́ẹ̀. Tọ́ ọba dé mákàrí, ibi wọn bá ti ń lọ, ìwọ náà máa tẹ̀lé wọn, ó sì máa béèrè béèrè.
واستغفروا الله إن الله غفور رحيم.
Níparí, jẹ́sì fún ọmọ ọ̀ràn kan, ìwọ tó bá ti lówó tọ́, ìwọ tó mú tọ́ mọ́ lọ Mákà, Ọlọ́run ní gbájì rẹ. Ìzá àjájí tún bì máa lé.
إذا أججت بمال أصله دنس.
Owó, Ìzá àjájí tàbí máa lé, owó tó bá fẹ́ ṣe ájì, tí o bá fẹ́ pé owó tó fẹ́ mú lọ, owó ẹ̀gbin ni.
فما حججت.
Walakin ajjatil hil. Ọkàn ṣe ìrìn àjò lọ́lásán ni ò ní Mákà.
Sówó ẹ̀gbin wa.
ما يقبل الله.
Ń bọ̀, owó ẹ̀gbin wa.
Owó ẹ̀gbin wa.
ما يقبل الله.
Ẹlòmíì Ẹlòmíì agbá yẹn lójú ọ̀tá lè ń lẹ̀ ló fi rówó lọ fọ́nká ò ní ájì.
إلا كل طيبة.
Ọlọ́run ò ní gbà kankan àfi tó bá mọ́ ní ọgbà.
كل من حج بيت الله مبرور.
Etí ń jẹ́ ájì gidi lára ètò Ọlọ́run bá gbà wọlé ájì dáadáa.
حج بيت الله مبرور.
Àmọ́ ọmọ tẹ́ dípọ̀ ọmọ onígbó ni. Àwọn kan bẹ́ẹ̀ náà dáadáa nísìnyí, wàhálà wàhálà wà wàhálà wà. Ẹ wo orú eléyìí nísìnyí, ọlọ́mọdé wa lọ́wọ́ wọ̀lú.
Wàláhì.
Èyí kó láti rí fóònù ó sì mọ̀.
Ẹ ti ń kówó láti àtẹnu ọmọ mi ti ṣèṣekúṣe mi, ẹ ń tẹ̀sí mú wọn lọ náà, ẹ béèrè béèrè lọ. Ẹlòmíì ṣe mùsùlùmí, kò mọ̀ ń pẹ̀ ẹ̀sìn Islam.
Ń pẹ̀ ẹ̀sìn.
Owó ló kàn rí tó kó wá, ẹ̀sìn ni wọ́n máa lọ sẹ́nu eléyìí ò ti ṣe wàhálà wàhálà, ṣé wàhálà ni kò máa lọ sí lọ́hùn ni?
Ní kọ́ máa
Ẹ má jọ, ẹ dákun, ẹ dákun.
كل من حج بيت الله مبرور. ما كل من حج بيت الله مبرور.
Wọ́n mọ gbọ́ yòókù, wọ́n mọ gbọ́ yòókù ńgbà míì.
طوبى لمن
Àsìkò ti lọ ni. A kí àwọn ìjọba tuntun tí ń wọlé bọ̀, a kí ìjọba tí ń wọlé lọ. Ìta fi parí ètò lónìí.
Anakunla.
Bàbá wa Buhari àti gbogbo àwọn asọmọgbé wọn, Ọlọ́run tí wọ́n balẹ̀ dáadáa.
Àmín.
Ẹ dákun, bá ṣe àmínà. Wọ́n gbìyànjú, wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe.
Ká ṣe àmì.
Torí wọ́n gbìyànjú, wọ́n ṣe kí ni?
Wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe.
Ara tá a tó kí wọn fún ni pé wọ́n bá ronú dáadáa, Ọlọ́run ṣàánú rẹ náà, ó ṣàánú èmi náà nù rẹ. Yóò rí nǹkan kọ̀ọ̀kan tí Ọlọ́run níwọ̀ náà rí ṣe nù rẹ̀ bó ti rí tóun náà. Ẹlòmíì tí ó sì rí ṣe ń bí eléyìí, èyí tí ń wọlé bọ̀ lówó ju orí ṣe.
Àmín.
Ọlọ́run jí gbọ́ àwọn bàbá ẹ̀ balẹ̀ dáadáa. Àti gbogbo àwọn kábínẹ̀tì wọn, ọlọ́mọsàbà àfisọ́ rẹ sọ wọn. Ẹni ẹ kú iṣẹ́ Nàìjíríà.
Kú iṣẹ́ Nàìjíríà.
Ẹ balẹ̀ dáadáa.
Tọ bàbá tí ń wọlé bọ̀.
Na'am.
Ahmad Bọ́lá Ahmad, àbí?
Bẹ́ẹ̀ni.
Tinubu.
Tinubu.
Tọ iṣẹ́ ńlá ńlá lẹ fẹ́ gbé yìí o.
Ẹlòmíràn tó fi jàgà bá ń sí.
Ọmọ alájà.
Ọmọ alájà, ẹ bá ń sọ fún bàbá tí wọ́n bá tí wọ́n kú gbọ́ Yorùbá.
Àwọn
Bàbá, ẹ wọlé dáadáa.
Ọ̀rọ̀ wọn lọ́rùn.
Iṣẹ́ ń bẹ ńlẹ̀ tẹ́ ẹ ṣe. Alladhina in makkannahum fil ardi.
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة.
Dúró bá wọn náà. Àkọ́kọ́, ẹ máa kírun o, ẹ máa pa àwọn èèyàn lẹ́sẹ̀ dáadáa o. Gbogbo ohun tó ti wọ́ yẹ bá wa tọ́. Ẹ̀yin lẹ́lẹ́ ẹ̀ ṣe, Ọlọ́run sì ti gbé fún yín, Ọlọ́run ó fún yín ṣe o. A sì dúpẹ́ tepo rìfánárì tán ló dé. Ọlọ́run dákun méjì oṣù pàfojú rí lásán. Ọlọ́run jẹ́ ajẹ́rè bẹ̀. Ẹ̀yin tó bá kún ní ẹ̀ múra. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.